Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó o lọ̀dọ̀ ti yín o, ṣe gbogbo nǹkan lọ déédéé? Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn o. Èyí tá a tó gbé wá lónìí, òní tí ń ṣe ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, Sunday àkọ́kọ́ rèé nínú oṣù tuntun, oṣù December. Yorùbá máa sọ pé kí December má kó wa mẹ́rù lọ. Bọ́dún yìí ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ di wẹ̀rẹ̀. Olórin kan kọrin pé bọ́dún yìí ti ń parí lọ, Ọlọ́run má jẹ́ kí ìgbésí ayé tiwa ó parí, Ọlọ́run má jẹ́ kí wọ́n ti fà wá pàtàn báyìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò tá a gbé dé yìí. Mo rí ìwọ̀sí kan lónìí, àtàná ni mo ti rí news yẹn náà anyways, tí mi ò mọ ibi tí mo lè gbé ọ̀rọ̀ yẹn sí. Àwa Yorùbá tí bá sọ fún wa wípé ẹ má jẹ́ ká bá wọn bú Tinubu, àwọn areas kọ̀ọ̀kan wà tó jẹ́ advantage fún àwa Yorùbá látara jẹ́ President Tinubu. Lára àwọn areas yẹn, òun náà ni ìta fẹ́ jẹ àǹfààní ẹ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run ló yọ àwa Yorùbá pé kì í tó ṣe Àtíkù ló wọlé fún presidency? Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ìbá burú jù bẹ́ẹ̀ lọ. Kò ṣeé gbọ́ ká máa gbọ́ pé Miyetti Allah lanu gbàgà, ó ń sọ fún ọ̀gá wọn, sọ ń béèrè pé ṣé wèrè tó wà lára Sunday Igboho, ṣé wèrè ara ẹ̀ tún ti padà, wípé Ọlọ́run bá ṣe torí pé àwọn ò rí pa nígbà yẹn. Ṣó ṣe é gbọ́ sétí? Àṣé ká sọ pé Fúlàní ló tún padà wọlé ni. Gbogbo èrò ọkàn wọn tán gbé wá ojú pé káwọn pa Sunday Igboho lọ. Àṣẹ Ọlọ́run ló ní pé kí wọ́n má rí Ìgbòho pa kó tó di pé Buhari kúrò nípò. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, they plan to kill the man, torí wọ́n rí i pé bí stumbling block ló jẹ́ fún wọn. They saw him as thorn in their flesh. Wọ́n rí gẹ́gẹ́ bí ẹni pé Ìgbòho gangan ló ń dá wọn dúró lórí iṣẹ́ apààyàn táwọn wá ṣe ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bí kì bá ṣe bẹ́ẹ̀, irú ọ̀rọ̀ tí ọ̀gá Miyetti Allah sọ kò ní lanu gbàgà kó sọrú ẹ̀ síta. Ọ̀gbẹ́ni ọmọ àlè tẹ̀ ń wojú ẹ̀ yìí, gbọ́ngbọ́n lárákùnrin wà lẹ́yìn Àwọn Fúlàní tí wọ́n ń gbé èèyàn pa ní Nàìjíríà. Ó sì fi hàn gbangba wípé ó mọ̀ ń pa ẹ̀ bí wọ́n ti ṣe ń pa àwọn èèyàn. Bàbá Tinubu, ẹ gbàgbé ẹni tó bá sọ pé personalize ọ̀rọ̀ yẹn. This man supposed to have been arrested. Orúkọ ẹ̀ máa jẹ́ Abdullahi Bello Bodejo. Ó yẹ kán ti gbé man yẹn tipẹ́. Ó ní chairman àwọn Fúlàní Miyetti Allah. By now, ó yẹ kí man yìí ti wà behind the bars, torí àwọn ọ̀rọ̀ tó máa ń bọ́ lẹ́nu ọmọkùnrin fi hàn wípé chairman apààyàn Nigeria Limited ni. Ó fi hàn wípé òun gangan ni chairman àwọn pààyàn-pààyàn. I couldn't imagine kírú ẹ̀ lanu gbàgà kó máa sọ fún Ìgbòho wípé ṣé wèrè ara ẹ̀ tó ti padà torí pé wọ́n ti fi sílẹ̀ àbí torí pé àwọn ò rí pa. The national president of Miyetti Allah Kautal Hore, Abdullahi Bello Bodejo, has dismissed the notice given by Sunday Igboho to Fulani elders to quit Yoruba land. Bodejo insisted that the Nigerian constitution has given every citizen the right to live in any part of the country and pursue his or her legitimate endeavours. Inú mi dùn pọ́kùnrin yẹn sọ síbẹ̀ pé legitimate endeavours. Lóòótọ́ lòfin Nàìjíríà sọ pé ẹnikẹ́ni lè gbébi tó bá wùn, ṣùgbọ́n òfin Nàìjíríà kankan ò sọ pé ìwọ tó bá lọ gbé ìlú onílùú o, ìwọ ọmọ Yíbò tó bá wá gbélẹ̀ Yorùbá, tàbí ìwọ ọmọ Yorùbá tó lọ gbélẹ̀ Haúsá, tàbí ìwọ ọmọ Haúsá tó lọ gbélẹ̀ Yíbò, kò sínú òfin kankan wípé o lè máa pa àwọn tó lọ gbé ọ̀dọ̀ wọn, o lè máa pa wọ́n. Òfin tó sọ pé anybody lè gbé anywhere lọ́mọ Nàìjíríà, mi ì rò pófin yẹn fi clause yẹn sí wípé o lè máa pa àwọn èèyàn bó bá ṣe wùn ẹ́, o lè máa kidnap wọn, o lè máa gbé wọn, o lè máa gba ransom, kò sínú ẹ̀. But nígbà táwọn Fúlàní yìí bẹ̀rẹ̀ tí wọ́n ń ṣe nǹkan ṣe yìí, tí wèrè yìí wá dìde, tí Sunday Igboho dìde tó bẹ̀rẹ̀ sí ní gbèjà àwọn èèyàn ẹ̀ pé eléyìí tẹ̀ ṣe ìtító, tí wọ́n wá sọ pé ṣé wèrè ara ta wèrè ara ẹ̀ láì ṣe wèrè ara Ìgbòho, ṣé wèrè ara tiẹ̀ ti bẹ̀rẹ̀ padà? Àmọ́ gbogbo tú táwọn Miyetti Allah yìí pa nígbà ayé Buhari, nígbà tí Ìgbòho dìde, wọ́n plan fún, wọ́n dẹ̀ lọ destroy ilé ẹ̀. In fact, as a matter of fact, wọ́n plan láti lọ pamọ́lé gan ni, bẹ̀tọ̀ Ọlọ́run ò fún wọn ṣe. Látìgbà yẹn ló ti dọ̀tá wọn náà ti ń wá láti pa. Speaking during an interview with The Sun, the Miyetti Allah leader claimed that some people were trying to use Igboho to heat up the situation. Bodejo urged President Bola Tinubu to use security agencies to call Igboho to order. Ó mà ṣe o, ó mà ṣe o. Bí inú ṣe ń ru mí wá láti ìsàlẹ̀ ikùn mi báyìí, mi lè sọ. Nítorí pé effrontery yẹn ti wá grow gan fún àwọn Fúlàní débi wípé wọ́n believe páwọn làwọn ní Nàìjíríà. Wọ́n believe pé àwọn lè ṣe, they can do and undo. They believe that nobody can arrest them, nobody can do anything for them. It's a mistake. Ọdún 8 Buhari, ó dá Nàìjíríà padà kódà fún 600 ọdún ni, fún 600 ọdún. Mo blame ara mi wípé mo wà nínú ẹnu tí ó ra nǹkan fáwọn èèyàn pé kí Buhari fi wọlé síjọba. Níṣẹ́ la mọ̀ pé àfọwọ́ ara wa fa wàhálà wá sí Nàìjíríà ni, nítorí pé kí Buhari tó débẹ̀, Miyetti Allah ò lẹ́nu ọ̀rọ̀ rárá Wọ́n lẹ́nu ọ̀rọ̀ rárá. Ta ló ń jẹ́ Gumi? Ta ló mọ Gumi? Ta ló mọ Miyetti Allah Kautal? Ta ló mọ̀ wọ́n rí? But as soon as tí èèyàn wọn ti di president báyìí, wọ́n gba okùn ni. Ó làwọn ò ṣe ní dákẹ́ títí téèyàn tiwa náà tó di president, tọ́lọ́ fi máa lò láti gbèjà wa, láti gbà wá lọ́wọ́ Fúlàní, kí wọ́n padà síbi tán ti ń bọ̀. Pàápàá jùlọ àwọn tí wọ́n kóra wọn wọlé rẹpẹtẹ yìí, tó jẹ́ pé their mission is to destroy every farmers in Yorùbá land. I couldn't imagine kí Fúlàní máa sọ fún àwọn èèyàn wa wípé táwọn bá sì wà láyé, táwọn sì ní ẹran bí, ẹ lè gbin pákí, ẹ lè gbàgbàdo, wáì tẹ́ fi máa máa gbàgbàdo àti pákí? Torí kí ni? Sáwọn ẹran àwọn ò ní jẹun ní? I couldn't imagine that, pé náà small ṣe bá sì ń gbin pákí àtàgbàdo, àwọn sì máa máa bẹ́ fáwọn ẹran wọn ni. And the worst part ni pé àwọn ọlọ́pàá ò ṣetán láti gbèjà aráàlú, àfi tó bá jẹ́ tó kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tàbí ìtọ́jú bá ká wọn mọ́. Bójú ò bá tí ká wọn mọ́, they will feel unconcerned. Ṣùgbọ́n ẹ jẹ́ kí màálùú kan kú, ẹ rí ojú pípọ́n ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́sẹ̀ tó kọjá yìí, ó la gbọ́ pé wọ́n arrest ẹnìkan nítorí wípé ó pa màálù, torí pé ó pa màálù Fúlàní. Nígbà tí eṣinṣin bá ń jẹ elégbò, kò sẹ́ni máa gbọ́. Nígbà tí elégbò bá wá jẹ eṣinṣin ni gbogbo yín máa wá gbọ́, lẹ máa máa pariwo kiri. Ìgbòho ṣé Ìgbòho ṣe déédéé jáde ni? Kò déédéé dìde. In tó sì ń dùn mí, tó ń dùn mí ni pé àwọn kan sì wà lẹ̀ Yorùbá tí wọn ò tí believe pé ó yẹ ká attack Fúlàní àbí ó yẹ kí a against bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn yìí, tí wọ́n ti ẹ̀ believe pé Fúlàní ń pa anybody, tí wọ́n dunnú sí gbogbo activities Fúlàní nílẹ̀ Yorùbá. Àwọn kan sì wà bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, kódà títí máwọn ọba, títí mọ́jòyè. Inú mi kàn dùn pé activities àwọn Fúlàní herdsmen yìí náà kò yọ baálẹ̀, kò yọ jòyè lẹ̀, wọ́n mọ anybody, kódà kò yọ clergymen sílẹ̀ pàápàá. Bọ́n ṣe ń gbé mọ́ọ̀mù ni wọ́n ń gbé reverend, ni wọ́n ń gbé pastor, ni wọ́n ń gbé bishop. Ìkan sì wà nínú captive wọn báyìí, nínú captivity wọn. Ṣé yóò captivity ló yẹ pé ẹ ìkan sì wà nínú akóló wọn báyìí, bóyá reverend father àbí bishop kan ni. Wọ́n bá dẹ̀ máa gba 100 million náà máa pè wọ́n á ní kíjọ lọ dáwó. Wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ̀ yíbò successfully. Àìmọye ọba tá a gbọ́ pọ́n ti padà nù. Ẹ lòǹdó kẹ́ lọ́ọ́ bá àwọn ọmọ Ifọ̀n, Olúfọ́n dààmú ló wà. Ta ló padànù? Fúlàní. Kí náà wá ṣe sí látijọ́ yẹn? Nothing. Kódà the funniest part ni pé tí ìbá ṣe pé abẹ̀sí ní pariwo láyé ìgbà 2021 náà níbí nǹkan lẹ́yìn tó ń pa ọba yẹn tán, ìkan náà Fúlàní dìde pé wọ́n pa màálù òun, wọ́n wá rányàn wá látàbújá, wọ́n ráwọn èèyàn wá kán wá gbé àwọn olóyè Ìfọ́n wá. Làgbọ́ngbà ẹ̀ làmú èmi pẹ̀lú èmi mo kọ́ bẹ̀rẹ̀ ariwo yẹn pé bẹ́ẹ̀ bá gbọ́ àyọnu wà yẹn, ẹ̀ gbọ́dọ̀ lọ anywhere. Wọ́n rányàn wá látàbújá gbà tí wọ́n pa odindi ọba, wọ́n wá rányàn wá sí ìgbà tán pa màálù, màálù ẹyọ kan. Ẹjọ́, ta ni first class citizen, ta ni second class, ta ni third class? Ṣé lóòótọ́ ni pé màálù àti Fúlàní ní first and second class citizen Nàìjíríà? Torí kò yé èmi tí màálù àti Fúlàní fi wá pàtàkì ju anybody lọ nílẹ̀ Nàìjíríà yìí. Ẹ máa pariwo, ẹ máa sọ gbogbo ẹ̀, wọ́n ò ní dá sí. Ẹ̀yẹ́ jẹ́ kí màálù kan kú, ẹ wà ríjà agbófinró. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, tó yẹ kí irú Miyetti Allah máa lẹ́nu ọ̀rọ̀ olórí burúkú tó sọ lẹ́nu yìí? Ṣé wèrè ara òun ti padà wá? Mò ń bọ̀. According to him, Nigeria has a constitution. Bẹ́ẹ̀ ni, ó ní constitution. Ó ní, however, if that person commit any crime, the security agencies are supposed to arrest and charge him To court. I don't know the reason why Sunday Igboho is acting like this. He wants to be a Yoruba hero. He should realize that the current president is a Yoruba man. Yoruba have very intelligent elders and they would not act the way Igboho is acting. I call on president to use the security agencies to call Igboho to order. Fulani have lost so many lives and property in that area. Ó ní so Sunday Igboho was released to come and start his madness again. According to him, Nigeria has a constitution which gives a citizen, every citizen, the right to live in any part of the country to pursue his or her legitimate endeavors. So Sunday Igboho was released to come and start his madness again and start giving some people quit notice. It seems that some people are trying to use him. If he were from another country, he could have been ignored. But since he is a Nigerian, he is supposed to know that the Nigeria has a constitution that says everybody has the right to stay anywhere in the country. So Sunday Igboho ní madness. Àwọn arábí ní àyà débi wípé kò sí nǹkan tó bà wọ́n lẹ́rù. Wọ́n believe pé they can do it all. Ṣẹ́gbọ́n tó sọ ń bẹ̀ yẹn? Ó ní we have many intelligent elders and leaders in Yoruba land that will never support Sunday Igboho, torí wípé ó rí i pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá panu mọ́, wọn sọ̀rọ̀ ni. Ó rí i pé wọn sọ̀rọ̀ ni. Ó ní Yorùbá have very intelligent elders and they will not act the way Igboho is acting. Kò sí tó jẹ́ kó sọ̀rọ̀ báyìí, despite pípa tí wọ́n ń pa Yorùbá, despite bíba oko jẹ́ tí wọ́n boko Yorùbá jẹ́. Kí lẹ gbọ́ tọ́pọ̀lọpọ̀ elders ilẹ̀ Yorùbá tó sọ sí? Ọba mélòó lẹ ti rí tó ti jáde tó ti wá sọ̀rọ̀? Ẹni mélòó ló condemn wọn publicly ilẹ̀ Yorùbá? No, none, no ọba, àfàwọn Olúgbọ́n àti ọba Kúta. Lẹ́yìn àwọn méjèèjì, kò sọ́ba mọ́. And those people are not even number one or number two ọba ilẹ̀ Yorùbá. No, èmi ò tí ì gbọ́ rí láyé kí Ọọ̀ni condemn Fúlàní pẹ̀lú dastard act tó ń wù yìí pé ẹ̀yin Fúlàní o, ẹ jẹ́ kógun ó mílẹ̀ Yorùbá. Mi ò gbọ́ kọ́ ní sọ bẹ́ẹ̀ rí. Tí Aláàfin fi kú lọ́yọ̀ọ́, mi ò gbọ́ kíkú bàbá yèyé sọ pé ẹ̀yin Fúlàní ìtẹ́pa àwọn èèyàn wa tó kódà tó tiẹ̀ jẹ́ pé ó rampant gan lọ́yọ̀ọ́ State. Alákẹ́lẹ̀ Ẹgbà, mi ò gbọ́ rí láyé kálákẹ́ sọ. Síkírù Adétọ̀nà, mi ò gbọ́ rí kán sọ rí. Àwọn ọba Oǹdó káàkiri káàkiri, Ògùnmàwé kankan, mi ì gbọ́ rí kí kankan nu wọn sọ. Àsìkò pé gbogbo àwọn ọba yìí ti ṣe meeting wípé a gbọ́dọ̀ fún Fúlàní láyè kí wọ́n máa balẹ̀ jẹ́ o. Gbogbo àwọn ọba yẹn, they said nothing. Bẹ́ẹ̀ ọba ni olórí community. Ó dìgbà táwọn ọba yẹn bá dìde lọ bá àwọn governors. Tó bá yẹ pàtí ráwọn ọba tó dìde lọ bá àwọn governors, lọ bá àwọn ministers, lọ bá àwọn senators, wọ́n á ti kóra wọn lára kìpè àrò ó yẹ ká ṣe nǹkan sí lóòótọ́ o, because they knew it that after the expiration of ipò tó wà yẹn, they will still need to go further. Wọ́n máa need àwọn ọba yẹn. Wọ́n mọ̀ pé àwọn ọba yẹn máa dó táwọn lẹ́sẹ̀ ògbèjì. Wọ́n dẹ̀ mọ̀ pé sí support táwọn ọba yẹn support aráàlú, ó máa affect àwọn, so they want to act. But situation whereby we don't have any ọba, we don't have any joyè, we don't have anybody, àwa la kàn ríra wa. Tọ́mọ ìlú bá wá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè lọ́wọ́ ara ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní arrest ọmọ ìlú. Àwọn tó wá bìbàì níjọ́ yẹn tí mo bá sọ̀rọ̀, gbogbo ìpẹ̀tù tí mo pẹ̀tù sí wọn nú yẹn, tán bá mo lò ní o. Kí dẹ̀ ló ń bà wọ́n náà lẹ́rù? Kì í ṣe pé wọn ò lè ṣe tán tó wà lẹ́mìí wọn láti ṣe. Ẹ̀rù àwọn agbófinró ló ń bà wọ́n.
Torí pé tó bá dáṣẹ̀ nísìn, eṣinṣin jẹlégbò, àwọn ń pariwo kiri. Kì í ṣe pé wọn ò mọ ohun tó lè fi pa eṣinṣin, ó wà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tí wọ́n bá pa eṣinṣin, ṣáwọn èèyàn máa rántí mọ́ pé légbò ń pariwo ń bì kan kó tó di pọ́n bẹ́ẹ̀ sí ní pe eṣinṣin? As soon as tó bá bẹ̀rẹ̀ sí ní dáṣẹ̀ rí àfáàn Fúlàní yẹn gbáàs báyìí, the next thing níṣẹ́ lẹ́kàn máa rí tí àwọn agbófinró máa dé tán máa máa wá kó wọn láwọn abúlé wọn. Kò dẹ̀ sólùgbèjà. Ṣe bá abúlé yẹn, ṣe bí wọ́n láwọn councillor tó represent wọn, ṣe bí wọ́n ní local government chairman, ṣe bẹ́ẹ̀ nìkan ló jẹ́ House of Assembly member wọn, ṣe bí wọ́n ní House of Reps tó represent constituency wọn, ṣe bí wọ́n ní senator lókè, àbí wọ́n ní governor ní state? Ta ló wo èwo lẹ́rí tó sọ kankan sínú wọn ńgbà tí ó kàn wọ́n? Wọ́n á dẹ̀ lọ àwọn abúlé wọn lọ campaign ńgbà tán bá nídìí election. Ìyà ló ń jẹ wọ́n ní wọn rẹ ní ràn án lọ́wọ́ ìlójú àná sáré kiri. Mo yẹn bá yín sọ̀rọ̀, àwọn Fúlàní yẹn wà nínú abúlé wọn, wọ́n kóra wọn jọ. Mo gbọ́ wọ́n sọ fún mi lẹ́nìí pé ẹ àwọn ọlọ́pàá sọ pé káwọn tó máa lọ káàkiri káàkiri yẹn, wọn inform àwọn. Wọ́n wá láwọn ọlọ́pàá ti pé àwọn ń sìn pẹ̀lú àwọn. Wọ́n láwọn Fúlàní sọ pé irọ́ ni àwọn ará abúlé yẹn ń pa, pé wọ́n inform àwọn pé káwọn má wọ̀lú àwọn mọ́. Wọ́n ti wá lọ sọ́dọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá ti wá invite wọ́n sìn pé kí wọ́n jọ wá dialogue. Tára bí ẹ bá dá sẹ̀ríà fáwọn Fúlàní yẹn, ṣé Fúlàní lè wò tán? Ṣé Fúlàní lè dúró wò tán kí wọ́n tú oyin lẹ̀ gan? Àbí kò sí lọ́wọ́ Yorùbá ni? Oyin náà fi ṣe oyin, oyin náà máa fi ṣe fún wọn, oyin, oyin gọ̀tàn ńlá. Àwọn abẹ́rẹ́ wọn tó bá ṣèṣì tẹ ẹnubodè ìlú yẹn báyìí, oyin máa ṣí gọ̀ǹgọ̀ lọ bá wọn ni, á ta wọn látàpá ni. Kọ́ sáwọnú ìhùwà kan yóò yín á bá wọn wọ̀. Ẹni bá mọ mùsùlùmí tó bá mọ ìtàn Abraha, èrò ọ̀nà Murusu ni ìtàn Namrus, Nimrod nínú Bíbélì. Ẹ̀fọn lọ́lọ́run ní kó wá pa wọ́n, ẹ̀fọn. Nimrod, Namrus tó ta ọfà sókè sọ Ọlọ́run pé òun ti pa Ọlọ́run. Ọlọ́dẹ nìkan da ẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n da ẹ̀jẹ̀ sílẹ̀. Oníṣẹ́ rí, ó ní ìwọ Ibrahim, Abraham, sórí pé mo ti pa Ọlọ́run ẹ̀. Ọlọ́run wá wàdẹ. Ìgbà tó rí pọ́lọ́run yẹn ò kú, ó tún wá sọ fún Ibrahim, Abraham pé mo pe Ọlọ́run yẹn níjà, kó jẹ́ ká pàdé lẹ́sẹ̀ ògbèjì, jẹ́ ká pàdé ní kòríta. Ó gbága ọláì, ó jókòó, ó ta fàyẹ sókè. Ọlọ́run nìkan dẹ̀jẹ̀ sílẹ̀. Yes, ó ti pa Ọlọ́run yẹn? Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀dà, má worry, máa retí ìyá Ọlọ́run yẹn ń bọ̀. Ó kàn rí tẹ́jú ẹ̀ṣú òjò tó ṣú ni. Òjò lòun pè, kò mọ̀ pẹ́ fọn ni. Gbogbo wọn, gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ pátá lẹ̀fọn jẹ tán. Ẹ̀fọn jẹ wọ́n, ó jẹ gbogbo ara wọn báyìí ni. Ìgbà tó ní pẹ́fọn ń jẹ ìtọ́lọ ní kó lọ pa òun gangan, bóun ṣe dìde bóyá sá nìyẹn. Ìyẹn tẹ̀lé délé, ó ròyìn fáwọn aráalé lọ́wọ́ ní ṣíàmánu tọ́lọ́run rán sí. Ẹ̀fọn tiẹ̀ nìyẹn náà wọlé dé lónírú ẹ̀fọn tí mò ń sọ rè, bọ́n ṣe rí gangan rè, bóyá sọ yẹn kó wọ̀ ní mú ni wọ́n lù lórí fọpa sórí ìjókòó ni. Ọlọ́run àti ta ni Yorùbá náà ní lọ́wọ́, ṣe pé kan kò sí. Kódà kan sáwọnú kó ihò àkànyìn, àwọn oyin yẹn á bá wọn wọbẹ̀. Oyin ìgàntàn ńlá, ìgbẹ́ oyin náà fi ń ṣe. Àbí yóò ilẹ̀ Yorùbá kọ́ bẹ́ẹ̀ tán bá ṣe bẹ́ẹ̀, ṣọlọ́pàá ò ní lọ kó wọn lábúlé? Lára bí yẹn ṣe ń pariwo kiri náà ṣe ń pariwo pé ẹ wá sọ fún wọn kán má wà abúlé wa o. A lọ ní Yorùbá sọ pé ó ṣíwájú ìjà. Ẹyọ kan ni mo sọ yẹn nínú agbára Yorùbá. Tó bá yọ́lẹ̀ fún wọn kọ́, àwọn àti màálù wọn fẹsẹ̀ tẹ ibodè ìlú yẹn báyìí, ẹsẹ̀ wọn á wú dé orí wọn àfi bíi lóbùtù. Màálù wọn máa ṣubú kọ́ pé 1 million wọn á kú tán sẹ́nu bodè ni. Agbára Yorùbá náà ni. Bẹ̀tọ́ bá ṣe bẹ́ẹ̀, ṣáwọn agbófinró ò ní lọ kó wọn bìbà? Ó ní kì í ṣe pé Yorùbá ò mọ ohun tó yẹ kán ṣe.
Bẹ́ẹ̀ Yorùbá wà peaceful. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn wà at disadvantage. Wọ́n mọ̀ pé agbófinró wà lẹ́yìn àwọn Fúlàní. Kó tó ṣẹlẹ̀ tán, wọ́n ti gbé wọn, wọ́n á lọ ti Yorùbá mọ́lé. Nígbà tán ti rí pé wọn ṣẹ́gbọ́n tí mànú mi ẹ̀ ti àlàyé sọ, ó lóun mọ̀ pé àwọn àgbààgbà wọn, orí wọn pé wọn ò ní dágbò lóhùn ṣọ́ọ́dà lóhùn lóòótọ́. Ṣé wọ́n act pẹ̀lú tí Ìgbòho sọ lóòótọ́? Kí ló mú máa yẹn dìde? Kí ló mú dìde nígbà tó rí pé kí ló ń ṣẹlẹ̀? Ìbàràpá, ọmọ Ìbàràpá lòun náà, Ìgbòho lòun, wọ́n dẹ̀ ń pa àwọn ará bí ìbò ṣe wọ́n. Kí ló dé? He stood up nígbà tó rí pé kò ságbàlagbà tó lè sọ̀rọ̀, nígbà tó rí pé rọ́ọ̀n ṣe Mákindé tán jẹ governor, they refuse to act. Ó dẹ̀ dìde, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà yẹn. Nínú ọ̀rọ̀ tó sọ yẹn ni pé òun fún gbogbo àwọn tí wọ́n ń pa àwọn èèyàn àwọn yìí, òun fún wọn ní gbèdéke jọ báyìí kí wọ́n yé pa àwọn èèyàn àwọn mọ́. Ó dà pé mo sì ní fídíò yẹn lọ, bá mi play fídíò yẹn tó bá ṣì wà, kẹ́ ẹ gbọ́n tó sọ ń gbà yẹn.
Mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé, tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tán bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Síríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan. Bí ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yọ̀ bọ́n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn tiẹ̀ yìn. Ẹni bá wọnú fídíò yẹn, tọ́ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ẹ̀ ń bájà wá. Ẹ̀yin pípò yìí, tí n bá bájà wá, ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi, tẹ́ ẹ̀ jẹ́ wọn lo oko mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ bá ń fà yìí, sọ̀rọ̀ ẹ̀sìn, kí sọ̀rọ̀ ọjà. Wọ́n ń dúnkookò tọ́pọ̀ jù, wọ́n ń dúnkookò ntọ́lọ́hún. Táwọn tí ń dúnkookò náà mọ̀ pé àwọn ń dúnkookò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí ì jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan. Torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Wọ́n ń dúnkokò láti bí ìjẹ́ ìrìn tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá gbé, wọ́n máa arrest mi. Wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gàngàn gbé, tí wọ́n ń pa wọ́n, tẹ́nì kankan sọ̀rọ̀. Ńgbọ̀ ya, wọ́n lọ jí ọmọ ọba gàngàn gbé, ọmọ ọba tí ń bẹ lórí yẹn gàngàn lọ́wọ́lọ́wọ́. Wọ́n jí ọmọ bàbá gàngàn gbé fúnra ẹ̀ tó fọ́kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńgbà ọba ya, àyè ti gba àwọn Fúlàní débi pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ nú ààfin, wọ́n ní kó lọ mú kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀. Àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Ló bá dé níbi ká ṣètò.
Tòwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B,
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours, àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Nígbà tí Ìgbòho tó sọ̀rọ̀ yẹn ń gbà yẹn, ara àwọn àgbàlagbà tí Miyetti Allah ń refer sí bí pé wọ́n ní làákàyè, wọn ní dá Ìgbòho lóhùn. Governor Ṣèyí Mákindé kíá náà ti bọ́ sórí lórí àga wọn ni wọ́n ti address press. Ṣáwọn náà kúkú mọ̀ pé òòrùn ọmọ yẹ kọ́. Wọ́n address press pé ẹ ẹ̀fọ́ kan kì í lẹ́fọ̀ọ́ láwo, ẹ kinní kan kinní kan, as a governor, bó ṣe yẹ kán ṣe. Ṣùgbọ́n wọn mọ̀ wípé that situation is totally different from ibi tí wọ́n ti ń bọ̀. Wọ́n mọ̀ pé ó ti wà abnormal. Ṣé bíbẹ̀rẹ̀ àwọn Fúlàní nìyẹn? Àwọn òkúkú mọ̀ pé ìtú táwọn Fúlàní fẹ́ pa nìyẹn. Kó jẹ́ pé kí wọ́n fi Ìgbòho lẹ̀, kí gbogbo Yorùbá dìde mọ́ ń gbà yẹn, kí gbogbo àwọn àgbààgbà dìde mọ́ pé láéláé nítorí Fúlàní wọ́n á kọwọ́ ọmọ wọn baṣọ. Ẹ̀yin ẹ máa ṣọ́ ìgbín. Tí ìgbín bá na tentacles ẹ̀ síta, tó bá yọ ọ́nù karahun, tẹ́ ẹ bá fọwọ́ kàn pẹ́ báyìí, kí ló máa ṣe? Á sáré kó wọnú padà. Bọ́ tí ó bá rẹ́nìkẹ́ni fọwọ́ kàn òun, á na orí yẹn síta báyìí, á na tentacles méjèèjì yẹn, ìwo ẹ̀ méjèèjì á nà síta. Kódà tó máa rìn bó ṣe wù. Ó lè máa yọ́rìn o, bọ̀ tó lè rìnrìn 2 kilometres tẹ́ ẹ̀ ní mọ̀. Irú ẹ̀ ló ṣàwọn Fúlàní yìí o. Kí Ṣèyí Mákindé má kán má kọ́ ọ̀bẹ̀ ńgbà ẹ̀, káwọn ọba dìde mọ́. Bí Ìgbòho ṣe rí ńgbà yẹn, kí Ọọ̀ni rí bẹ́ẹ̀. Bí Ìgbòho ṣe rí nígbà yẹn, kí ni wọ́n ń pè, kí Aláàfin, kí bàbá yẹn rí bẹ́ẹ̀, kí gbogbo àwọn lọ́balọ́ba ńláńlá ilẹ̀ Yorùbá kí wọ́n rí bẹ́ẹ̀ bí Ìgbòho ṣe rí, kí wọ́n dìde mọ́. Ká tó wá rí Kakanfò kóhun náà dìde pẹ̀lú àwọn OPC ìpèsè okùnbi tẹ́yìn Fúlàní ìfẹ́ gbà. Gbogbo tá à ń witness yìí, Abọ́rọ̀dé òun ti lọ́n tiẹ̀ nà bẹ̀tẹ̀. Àwọn tá a ṣe rí tán ṣẹ̀ṣẹ̀ lọ lẹ́yìn tán gbé Ìgbòho, àwọn ni ò ní lọ. Irú ọ̀gbẹ́ni Ògbó Òṣogbo, Ògbómọ̀ṣọ́ tó bá kú ẹ̀ pàdé lójijì, tó wá dáṣẹ́ lẹ̀ síbí, tán dẹ̀ lọ gbé ní òtẹ́lẹ̀, irú ọkùnrin yẹn ò ní lọ. Mo gbé case ọkùnrin kan náà wá ní 2021 yẹn. Máa yẹn náà wọlé láti ìjà Amẹ́ríkà kọ́ ni wọ́n dẹ̀ gbé gbàrà tí wọ́n gbé. Mo bẹ̀rẹ̀ sí ní pariwo. Ìjọ́ tí mo pariwo yẹn síta, ìjọ́ kejì ni wọ́n bi àwọn family èlé lẹ́ní ilé lẹ́ná sáré release máa yẹn. Ìjọ́ tí máa yẹn ti padà sí Amẹ́ríkà, àgbọ̀kan mọ́, kò yọjú mọ́. Brother tí wọ́n padà nù, tíyàwó ẹ̀ wà nú oyún, tí wọ́n pa ìyàwó ẹ̀ rádà toyúntoyún, tọ́dẹ̀ gbé ọkọ lọ, ọkùnrin yẹn ò ní ṣàlágbà, kò ní ṣàgbákò yẹn. Ọ̀gbẹ́ni tí wọ́n pa ní Ìsẹ́yìn, ọ̀gbẹ́ni yẹn ò ní ṣàgbákò yẹn. Ọmọ ọlọ́mọ tó ń tọ́jú ìyá ẹ̀, ọmọ Ládòkè Akíntọ́lá, ọmọbìnrin yẹn, bá mi ṣe, ṣé bá mi ṣe lọmọ yẹn jẹ́, ọmọ yẹn ò ní ṣàgbákò yẹn, torí pé gbogbo wa aburú yìí ní ìdìde papọ̀ Yorùbá náà bá ti prevent. Ìyẹn tí aláwa bẹ̀rẹ̀ sí ní lẹ́nu ọ̀rọ̀ sí àlò tó ń sọ Fúlàní ti kú jù, Fúlàní ti lose property jù, ẹni ń sínwín. Ṣó yẹ kírú eléyìí lẹ́nu ọ̀? Ṣó yẹ kírú eléyìí tiẹ̀ tún máa báyàn gbé, torí pé ẹranko láyé àtọ̀run ni? Ẹ wọ́n lọ pé torí pé àwọn làwọn wà níjọba, wọ́n fi da Nàìjíríà rú, wọ́n fi build insecurity sí Nàìjíríà. Wọ́n wá wà nínú àwọn uniform men, wọ́n kó wọn jọ síbẹ̀. Wọ́n wà nínú custom, wọ́n wà nínú ọlọ́pàá, wọ́n wà nínú army, oríṣiríṣi iṣẹ́ uniform ní security outfit ni wọ́n kó wọn sí, kọ́ bá má lẹ́nu ọ̀rọ̀. Àwọn yẹn wá jálami, wọ́n tún wá jẹ́ aid fún àwọn Fúlàní láti máa carry out that start act. Arákùnrin kan tí mo gbé wá ń jọ́ kìíní àná, tẹ́ ẹ bá rántí, ó dà pé 2022 ni, bóyá January last year, bóyá January last year, tí wọ́n release máa ẹ̀ tí mo ló dàbí wèrè, tíyàwó ẹ̀ lọ fi confidence lọ sí den wọn tó gbowó lọ, tó máa release máa ẹ̀ tó ti di wèrè tán. Máa yẹn jẹ́ trailer driver, tá a bá rántí. Nígbà tí wọ́n láwọn ń bọ̀ láti den àwọn Fúlàní yẹn, kì í ṣe àwọn army ni wọ́n bá ní ẹnu ọ̀nà ni, tọwọ́ uniform army tí wọ́n ń kàn, tí wọ́n sọ pé wọ́n ní káwọn jókòó, ẹ fa irun ẹ̀, ẹ change aṣọ ẹ̀, kò gbọ́dọ̀ wọ̀ gbòòrò báyìí. Wọ́n nígbà táwọn lọ, army làwọn bá. Nígbà táwọn tún bá wọn, tún bá wọn lọ́nà, ẹ má mú dé gbòòrò báyìí o. Orí ọ̀dọ̀ Ìbàdàn tẹlifíṣàn, radio station Ìbàdàn ni wọ́n mọ́kùnrin yẹn lọ. Ibẹ̀ ni mo ti lọ gbé case yẹn. Nígbà tán ti fìyà jẹ tán bá tí màá yẹn ti dìdàkudà. Ẹ̀yin àgbààgbà lẹ Yorùbá, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀ mọ̀ ń tẹ̀ lè ṣe sí i. A fún yín lẹ́ excuse gbà yẹn pé ọmọ yín kọ́ ló wà lórí oyè, Fúlàní ló wà ń bẹ̀. In fact, orí yọ Ìgbòho gan o, orí kò yọ gan, orí kò yọ gan, orí kò yọ gan, orí kò yọ gan, torí pé plan tí Fúlàní ní fún kì í ṣe kékeré. Ká tó dúpẹ́ lọ́wọ́ Talon tọ́lọ́ ń lò sábàbí fún. Ká dẹ̀ ẹ wo àwọn ọba Bẹ̀nẹ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá tó wà ń Bẹ̀nẹ̀, bírú àwọn onípópó, àwọn onísàbẹ̀ tó jọ́ ọmọ Oòduà ni wọ́n, ṣùgbọ́n tó jẹ́ Bẹ̀nẹ̀ ni wọ́n fi ṣe lé. Ẹ wo báwọn ọba yẹn ṣe dìde mọ́ Ìgbòho tó lọ sọ́dọ̀ Talon. Àwọn ọba tí wàá bí, they feel unconcerned, they don't even care. Wọ́n bẹ̀rù. Tí kì í bá ṣe àwọn ọba yẹn tó dìde mọ́, àti ká dúpẹ́ lọ́wọ́ Talon tó kọ̀ tí ó release Ìgbòho fún wọn Nàìjíríà, tí pẹ́ ni wọ́n bá ti gbé dégun á dẹ̀ ti pa Fúlàní, àti yanjú ẹ̀ tí ẹ̀ yàtọ̀ sí Nnamdi Kanu, wọ́n á ti yanjú ẹ̀ tipẹ́. Nnamdi Kanu àti Nigeria government lọ́jọ́ lẹ́jọ́, but Ìgbòho àti Fúlàní lọ́jọ́ lẹ́jọ́. Àwọn Fúlàní dẹ̀ ló wà lórí oyè. N tó fẹ́ dí wọn lọ́wọ́ ẹ̀yẹn, wọ́n ti rí future ẹ̀ wéè tọkùnrin bá dìde, àwọn ò ní ráyè achieve mission àwọn. So that is why tó fi jẹ́ pé wọ́n lè dá òun sí bọ́n ṣe dá Nnamdi Kanu sí. Wọ́n á ti inject ẹ̀ tipẹ́. Ẹ kí lẹ fẹ́ ṣe? Àwọn ló fẹ́ sọ̀rọ̀, wọ́n á kàn pa, wọ́n á kàn pa gbé. Gbogbo tú tí wọ́n pa fún yẹn, ṣé èèyàn kan lè bá Fúlàní, èèyàn lè bọ́ ọmọ northerners kan dọ́rú ẹ̀ wò tíjọba yóò ti ní jẹyún ẹ̀ṣú? Kí Tinubu lọ dọ́run táwọn dánwò yẹn fún Ìgbòho, kí Tinubu lọ dọ́rú ẹ̀ wò fún ọmọ wọn north tí ò bá ní jẹyún ẹ̀ṣú, àwọn máa dìde ní pẹ̀lú kódà wọ́n ti ìwò wa ti wọ Nàìjíríà padà tipẹ́ wọ́n tí ẹ lè ṣe bẹ́ẹ̀. Ìwé president yóò jẹ́ dánwò fọmọ fún ọmọ Fúlàní láyé. Wọ́n ṣe gbé fún Dúngbò, kò sí tó ṣẹlẹ̀ sí, kò sọ́ba kan tó sọ kó òkè. Gbogbo àti gbọ́ pé episode Ìgbòho ti lọ, and then tó túbọ̀ fà, tó túbọ̀ fà, tó túbọ̀ fà, kò ju pé attitude governor yẹn Yes, as a governor, wọ́n gbọ́dọ̀ promote unity, it is true, but ṣé àwọn Fúlàní tó wà tó bẹ̀rẹ̀ kínní yìí, ṣé wọ́n promote unity? Ṣé kò padà di wàhálà sí governor ń papà lọ́rùn? Ẹgbẹ́ sì Ṣèyí Mákindé fi ń gbà ẹ̀ yẹn, governor Ṣèyí Mákindé, èsì tán fún Ìgbòho rè lórí in tó sọ ń gbà yẹn.
Aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law.
Tíjọba bá wà tí a.
Ṣé ẹ ti gbọ́ governor wa ń gbà yẹn? Mo wá ń bi governor yẹn ń gbà yẹn, èmi náà ń bi wọ́n ń gbà yẹn wípé ẹ sà, ṣé ẹ gbọ́ nǹkan táwọn Fúlàní yẹn ṣe ń gbà yẹn ni ní 2001? Èmi náà ń bi governor yẹn gbà yẹn pé ẹ sà, ń tẹ́ ẹ sọ yìí, it is true, you are correct, but ṣé ẹ gbọ́ gbogbo tó táwọn Fúlàní yìí ń pa ni? Kí ni ń tẹ́ ẹ ṣe sí? Fídíò yẹn wà bẹ́ẹ̀ yẹn àbí? Níbi tí mo ti ń bi governor léèrè ní 2021, mo fún yín fídíò yẹn gbà ẹ bá mi play ẹ̀, ṣó wà ń bẹ̀? Kò sí, ẹ má worry, tó bá ti wà, tó bá ti ready, ẹ bá ń play ẹ̀ kẹ́ ẹ wo ohun tí mo sọ ń gbà yẹn. Mo sì wà ní gbàgede ìmọ̀ ńgbà náà. Ó ló padà ṣẹlẹ̀ àti ẹ̀wà mọ̀ kó máa le tó yìí. Ìgbà tí wọ́n rẹ́ ní checkmate àwọn yẹn ya ń gbalẹ̀ sí, wọ́n ya ń pọ̀ sí, wọ́n ń wọlé sí. In fact, as a matter of fact, Buhari lọ declare fún wọn ní visa free, come to Nigeria, come and enter, ẹ máa wọlé bọ̀. Àwọn yẹn náà dẹ̀ ya ń wọlé bọ̀, wọ́n ya ń pọ̀ sí títí títí tí wọ́n fi fulanize gbogbo ilẹ̀ Yorùbá tán. Wọ́n wọlé lọ́fẹ̀ẹ́ ni. Kódà wọ́n wọlé bá wọn fún wọn ní NIN táwọn ò rí gbà, àwọn ń gba káàdì yẹn ní free. Ó lójú Fúlàní tí ò ní NIN wa lọ́wọ́ káàdì n tó wrong Nàìjíríà kọ́ o. Fídíò yẹn ti wà ńlẹ̀, bá ń play ẹ̀ kan rí. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí. Gómìnà wa Ṣèyí Mákindé, gómìnà ìlú Ọ̀yọ́, òun náà lẹ gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ tí wọ́n sọ lé ìwà tí olóyè Sunday Igboho ń hù nípa pípé ìjà tí wọ́n ń jà fún gbogbo ilẹ̀ Yorùbá, ohun tí gómìnà sọ lé lórí òun lẹ́yìn náà gbọ́ yìí. Wọ́n kò ti òfin Nàìjíríà, section 41 subsection 1, lóòótọ́ ni wọ́n sọ, àmọ́ nínú òfin Nàìjíríà kan ṣó yẹn náà, ní section 14 subsection 1, òun náà ló sọ báyìí pé it is the security and welfare of the citizenry shall be the primary purpose of a government. In tó túmọ̀ sí ni pé ìdáàbòbò aráàlú ló gbọ́dọ̀ jẹ́ kókó gbòógì, kókó nǹkan tí gómìnà, tí ìjọba tí ó dúró lé lórí. Constitution kan náà, òfin kan náà ló sọ bẹ́ẹ̀ o. Àmọ́ gómìnà wa, ẹ ṣeun tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ kí àlàáfíà kó jọba nílùú, òdodo ni, ó dáa bẹ́ẹ̀. Àmọ́ mi kàn fẹ́ bi gómìnà wa Ṣèyí Mákindé léèrè ní sà pé nígbà tí àwọn Fúlàní yìí tí wọ́n ń jí àwọn èèyàn gbé nílùú Ìgàngán, tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń gba owó ransom lọ́wọ́ àwọn èèyàn, kódà wọ́n gbé gbé gbé, wọ́n gbé ọmọ ọba, ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ò gbọ́ rárá ni? Tẹ́ ẹ bá gbọ́, kí nìjọba yín ṣe sí i tó fi wá jẹ́ pé nísìnyí lẹ wá rò pé ó yẹ kẹ́ ẹ ṣe broadcast nígbà tí Sunday Igboho dìde?
Sunday Igboho kì í ṣe governor, kò kì í ṣe senator, kò sí nínú House of Reps member, kò sí nínú House of Assembly member, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Sunday Igboho dìde láti gbèjà ọmọ Yorùbá ńgbà tó rí i pé ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ ò ready láti gbèjà ọmọ Yorùbá ni. Ó ṣe wá jẹ́ tẹ́ ẹ wá ń win tán tiẹ̀, tẹ́ ẹ wá ń wá kiri, tẹ́ ẹ fẹ́ mú nítorí pé ó ń gbèjà ọmọ Yorùbá? Ńṣe lẹ ò mọ̀ tán o. Gómìnà wa, with due respect, sir, ẹ mọ ìtàn Yorùbá rárá. Ẹ wò ó, Fúlàní ò ń ṣe ní tó yẹ kó tiẹ̀ wá sílẹ̀ Yorùbá páwọn wá gbélẹ̀ Yorùbá rárá. Kò yẹ kí Yorùbá gọ̀ọ̀gọ̀ọ̀gọ̀ ká gba Fúlàní láyè láti gbé lu wa. Ẹ lọ ka ìtàn bí Àfọ̀njá bó ṣe balẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lú Álímì Janta àti ọmọ rẹ̀ Abdulsalam. Ẹ lọ ka ìtàn yìí. Òǹpìtàn lèmi, ìtàn làwa sọ nínú Gbàgede Ìmọ̀. Èmi sì mọ̀tàn lẹ̀ Yorùbá tó pọ̀, bí ó tiẹ̀ ti hùn kó jẹ́ pé wọn ò mọ̀ táwọn kan, àmọ́ mo mọ̀ ọ́n, mo sì ká tó yé mi dáadáa. Gómìnà, kì í ṣe Fúlàní láti ilẹ̀ wọn ló ti jẹ́ pé bàyèjẹ́, ọ̀bàyéjẹ́, ọ̀bàṣèjẹ́ ni wọ́n. Àìmọye ilẹ̀ Yorùbá tí Fúlàní kó lẹ́rú nígbà ayé Álímì. Ṣebí Fúlàní lálímì lò láti da Ọ̀yọ́ rú, the same Ọ̀yọ́ State tẹ́yìn jẹ́ governor lé lórí yẹn. Ẹ lọ ka ìtàn bí Ọ̀yọ́ àkọ́kọ́ ṣe tú. Tí mò ń sọ yìí, ó ṣẹlẹ̀ láyé Aláàfin Ahólẹ̀. Ó ṣẹlẹ̀ ní 1789 lọ di 1796. 1796 yìí làwọlẹ̀ fẹ́ kúrò láyé. Ègún tó gé fúnlẹ̀ Yorùbá pé Yorùbá ò máa ṣẹrú kiri ni, ó sì ń jalẹ̀ Yorùbá dèní. Fúlàní ló fà á. Àìmọye ilẹ̀ Yorùbá tí Fúlàní dàrú, tí Fúlàní kó lẹ́rú nígbà tí Aólẹ̀ jẹ tí ó jọba. Lẹ́yìn tí Aólẹ̀ kú tán, ọmọ Álímì Janta tó ń jẹ́ Abdulsalam, òun náà tún gbógun tilẹ̀ Yorùbá. Ó pa bótò sí Yorùbá lára. Ìbàdàn nìkan ni wọn ò rí gbà. Ẹni tó sì fà á tí ò jẹ́ kí wọ́n rí Ìbàdàn gbà, òun náà ni ààrẹ ó ní Báṣọ̀run ìlú Ìbàdàn nígbà náà, tó padà jẹ́ ààrẹ àgọ́ nígbà náà nìbàdàn. Báṣọ̀run Olúyọ̀lé yìí tó padà jẹ́ Báṣọ̀run nílùú Ìbàdàn, òun ni ò jẹ́ kí wọ́n gba Ìbàdàn. Ìbàdàn nìkan ló dá dúró lẹ gbogbo lẹ Yorùbá. Fúlàní ó kó gbogbo wọn lógun ni. Fúlàní ọ̀hún ló wá padà gbé Ọ̀yọ́ tẹ̀yìn ń gbèjà wọn yìí. Gómìnà, intel ń gbìyànjú láti ṣe yé wa o. One nation, one Nigeria, peace, òun lẹ̀ ń try láti ṣe. Ṣùgbọ́n sir, with due respect, ẹ rí i pé mo sọ òyìnbó fún yín kó lè yé yín ní kẹ́ ẹ lè gbọ́ yé. With due respect, sir, ẹ jẹ́ kí Fúlàní kúrò nílẹ̀ Yorùbá. Kì í ṣe ibi tó yẹ kí wọ́n gbé ọ̀hún ni wọ́n ń jẹ́ láti wá gbélẹ̀ Yorùbá láwọn fẹ́ ṣe nǹkan kan. Ẹ jẹ́ kó padà lọ sílùú wọn, kí wọ́n lọ kàtàn. Fúlàní ló da ilẹ̀ Yorùbá rú nígbà ayé Awólẹ̀. Kí ló dé kó máa dé nísìn tó máa láwọn máa tún jẹ gàba? Gbogbo tú tí wọ́n ń pa yìí kò jọ mí lójú. Wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wọn ni. Ọmọ Álímì Janta tó ń jẹ́ Abdulsalam, òun ló padà tún wá pa, òun ló tún padà pa Àfọ̀njá. Kò jọ mí lójú gbogbo èyí tí wọ́n ṣe. Gbogbo ọba Yorùbá pátá, gbogbo yín ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jọ jàjà yìí o. Sunday Igboho tẹ́ ẹ yàn sójú yìí, ṣé bí ìjà gbogbo ilẹ̀ Yorùbá ló ń jà? Ààrẹ Ọ̀nà Kakanfò ṣé bá a ní nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́? Ààrẹ Gani Adam, kí lẹ̀ ń ṣe? Iṣẹ́ yín gangan ni wọ́n ń bá yín ṣe yìí. Ẹ̀yin gan ló yẹ kẹ́ dìde. Abẹ́ tí jẹ́ dòdò lẹ́nu yín ò ṣe fẹ́ sòdodo ni. Èmi ò sínú kí Nàìjíríà pín o, mi ò sínú ẹ̀ rárá, mi ì bá wọn sínú kí Nàìjíríà pín. Ṣùgbọ́n tódodo bá dé, ó yẹ ká jẹ lè jọ sọ síta. Ọmọ Oòduà ti sùn. Kí ló dé tá a máa fira wa ṣẹrú? Ṣé pé Àwọlẹ̀ òtí tó kúrò lórí wa ni tí Fúlàní máa máa wá yàkàrà jẹ lórí wa? Ṣé bẹ́yìn náà gbọ́ nǹkan tí Sunday Igboho sọ?
Tíjọba bá wà, tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Ṣe pé.
Ní ìgbà yẹn, 2021, ó sì wà lórí Facebook tó ń ràn, mo sì máa repost ẹ̀ padà sórí YouTube. Èsì tí mo fún Governor Ṣèyí Mákindé nìyẹn. Àti ẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òun máa búrẹ́kẹ́ tó báyìí.
Mo ń fìgbà yẹn pé gbogbo àwọn ọba, àwọn òjòyè, kí wọ́n dìde. Ta ló dìde? Ta ló gbọ́? At the end of the day, kí ló wá ṣẹlẹ̀ yìí? Ẹ̀hún tá a bargain fún láàrin yìí, yet àwọn àgbààgbà sì fọwọ́ lẹ́rán sí wọ́n wò wọ́n sọ̀rọ̀. Ìdí ni wípé gbogbo oníkálukú ló ti rá sínú à ń sin màálùú. Kò sí problem nínú ká sin màálùú, kódà it's a welcome idea, but ẹ yọwọ́ Fúlàní kúrò nínú sísin màálùú yín, kó ní kálukú lọ ṣe ranch. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà lọ ìlú òyìnbó, ẹ̀rí bọ́ ṣe ń sin màálùú títí wọn? True ranching ni wọ́n fi ń sìn. Kò sí pé èèyàn mú màálùú lọ jẹ kó kiri, no. Oníkálukú yín ni kó wálẹ̀, ẹ lọ wá, ẹ lọ ṣe ranching. Ẹ ní ibì kan tẹ́ máa máa pako jẹ fún ẹran yín. Ẹ yọwọ́ Fúlàní kúrò ní ọ̀rọ̀ pátápátá. Then ṣe ra wa Yorùbá ṣe party, ẹ fẹ́ yọ ẹ̀yìn òkú padà, àṣejọ́ mẹ́jọ, àṣe gbogbo gbèsè, àṣe gbogbo kinní kan, ẹ ṣe ìgbéyàwó gbà, àti dá màálù mọ́lẹ̀, aṣòkù gbà, àti dá màálù mọ́lẹ̀. Ẹjọ́ ló fẹ́ stop? Bàbá tí stop yẹn, a ṣì empower Fúlàní ni o. I'm telling you the real fact. If we don't stop eating and consuming full màálù, cows, tábà sì lè máa tábà stop láti máa consume ẹ̀, à ń parọ́ ni. Àkọ́kọ́ ná, kí lẹ́yìn mọ̀ tán ṣe sára màálù tá à ń jẹ? Òun ló fà tẹnu Yorùbá ò fi kò. I'm telling you, in as much tọmọ Yorùbá bá sì ń consume màálù tá a rà lọ́wọ́ Fúlàní, ẹnu wọ́n lè kò láéláé. A lè nífẹ̀ẹ́ ara wa láéláé. Ìyìn tí wọ́n hàn sára màálù, hatred, kẹnu wa má kò, ká má nífẹ̀ẹ́ ara wa, ká má bára wa jà, gbogbo ẹ̀ ni wọ́n kó sára màálù yẹn. Àwa ó sì fowó wa rà á pa á jẹ́ aláǹṣe party. Ọtí tá a bá tó stop irú nǹkan yẹn, ẹni bá fẹ́ ra màálù, ẹ jẹ́ káwọn olówó wa venture into màálù, kí wọ́n lọ ra breed màálù káàkiri wọlé, kí wọ́n máa sìn, ká láwọn tó máa máa ṣe ranching káàkiri, tó máa máa sìn lọ́wọ́ ara wọn, tá máa máa lọ rà lọ́wọ́ wọn direct, tá máa máa pàjẹ́. Níta lè fi ṣẹ́gun Fúlàní nìyẹn o. But a bá ṣe continue láti lọ máa patronize wọn, tó sì ń kó wá, táwa náà ṣe ń rà lọ́wọ́ wọn, irọ́ lẹ pa. Fúlàní ò ní dínkù o. Ogun tó ń gbé tiwa yìí kò ní yé jà wá o. Nǹkan kan ṣẹlẹ̀ nílọrin, mi ò tí gbọ́ details yẹn, kò yé mi. Mo gbọ́ pé wọ́n mú sẹ́ríkì wọn nílọrin, sẹ́ríkì Fúlàní àtàwọn méjì míì, wọ́n sọ wọ́n sẹ́wọ̀n gbére. Madam tó dájọ́ yẹn tí yóò ní burú o, ẹ ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Wọn ò ní yọ ẹ̀yin náà nípò o as judge, wọn ò ní yọ ẹ̀yin náà nípò lágbára Ọlọ́run, torí tógun bá jẹ lọ, ọgbọ̀n tí ń jẹbọ̀ báyìí, àmọ́ tó dé. Àwọn alágbára ò ní lópò lórí yín o. Bọ́ tí ń ṣe la fetí gbọ́ wípé wọ́n dájọ́ wọ ẹ̀yìn ẹ̀wọ̀n gbére fún wọn. Ṣebí wọ́n mú wọn lọ lóòótọ́, àárí ìgbà ọlámọ̀ tán máa fi wọ́n lẹ̀ láìpẹ́. Àbí Fúlàní kọ́? Bó bá jẹ́ Yorùbá náà torí ẹ̀ dájọ́ gbére, ẹ̀wọ̀n gbére fún Fúlàní, fún tọ́da tó torí Fúlàní dájọ́ ẹ̀wọ̀n gbére fún Yorùbá, mọ̀ pé kò ní bọ́ ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n torí wípé Fúlàní jíyàn gbé, ó gba ransom, ọwọ́ wa tó wọn, wọ́n dẹ́wọ̀n gbére fún wọn for the first time in Nigeria history. For the first time in Nigeria history, a rí wípé wọ́n dẹ́wọ̀n gbére fún Fúlàní. Tá a dẹ̀ rí, tá a rí confam. I have video for it, màá ní kan play fún one sìn. For the first time in Nigeria history, kò ṣẹlẹ̀ rí látọdún tó ti ń dán nǹkan wò. Àmọ́ ọmọ school, àmọ́ ọmọ yunifásitì tán ti gbé, tán ti gbọ́ hundred hundred million, àmọ́ iye tán ti padànù, tán dẹ̀ fi hàn gbogbo ayé, wọ́n record ara wọn dẹ̀ ṣú ẹ̀. Miyetti Allah, olórí burúkú, ọmọ àlè tó sọ̀rọ̀ yóò sọ̀rọ̀ pé kán gbé itú táwọn ń pa ò dáa. Ẹ Ìgbòho wá sọ̀rọ̀, oníṣẹ́wèrè ara ẹ̀ ti padà.
Wọ́n ń pa ọmọ yunifásitì yẹn báyìí, wọ́n dẹ̀ fi hàn gbogbo ayé pé tíjọba bá ti sanwó ta ní kan san, a máa pa wọ́n tán ni o. Wọ́n dẹ̀ ń pa ọmọ yunifásitì yẹn báyìí. Ní ìrántí school, bóyá Kaduna àbí nǹkan kan ní school yẹn wà. Mo lò ó gbà yẹn 2021, mo lò ó ní 2021. Màá search fún, tí n bá rántí màá gbé wá lọ́la Monday. Wọ́n ń pa àwọn student yẹn báyìí, àbáwọn tí wọ́n kó nínú train. Aláboyún wà náà tán kó nínú train, ó bímọ báwọn torí ẹ̀ filẹ̀. Ẹni tó jẹ́ coursemate Ọ̀ṣínbàjò wà náà tán kó ń gbà yẹn. Ẹ mọ iye oṣù tán lò lọ́nà Fúlàní, ẹ mọ iye owó tán gbà lọ́wọ́ Nigeria government àtàwọn family wọn, àbáwọn ọmọ kéékèèké tán lọ kó, àwọn ọmọ Chibok girls ńkọ́? Miyetti Alákàtà ọ̀rọ̀ ò máa sọ̀rọ̀ sí yẹn. Ìgbòho tó sọ̀rọ̀ ló attack. Mélòó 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 ọmọ Yorùbá tó ti padànù, mélòó mélòó ìyàwó tó ti sọdá láìlọ́kọ, mélòó mélòó ọkọ tó ti sọdá láìláya, mélòó mélòó àwọn ọmọ tó ti sọdá láìlóbìí, tó pàyà wọn, tó pa bàbá wọn. Kò sí state tí ò faragbá ní gbogbo ilẹ̀ Yorùbá, kò sí exception pé àfi state Ọ̀ṣun ló kàn wà lẹ́sà díẹ̀, Lagos State náà díẹ̀, bọ̀ṣẹ́ rógùn, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ọlọ́run o, Ọ̀yọ́ ní chairman everything, follow by Ogun State. Ẹ ta ni ò ní share nínú cake ẹ̀ tí Miyetti Allah tó máa lanu tó máa sọ̀rọ̀? For the first time in history sẹ́, mo gbọ́ pé wọ́n convict Fúlàní torí wọ́n jí èèyàn gbé. Sẹ́ríkì wọn, àti in fact, as a matter of fact, sẹ́ríkì wọn lọrin. Ìlọrin yẹn dẹ̀ ní sẹ́ríkì Ìgàngán sá lọ o, tó sọ pé Sunday ń ẹrú rí àṣìbà mi tí ń bá gbórúkọ rẹ̀, ẹrú àṣìbà mi ń gbòòsà wá Abẹ́òkúta, tó gbọ́ pé Sunday bọ̀ lógún State, ló tún sá lọ Ìlọrin. Ìlọrin yẹn la gbọ́ sí throughout o. Ẹni sá lọ bá ni wọ́n ti mú yìí bá ń play video yẹn.
Kwara State High Court sitting in Ilorin has sentenced the Serikin Fulani of Kwara State, Usman Ado, and two others to life imprisonment for kidnapping. Mr. Ado and two others were arrested and charged to court on a two-count charge of conspiracy to kidnap and kidnapping. They kidnapped one Abubakar Ahmad and collected a ransom of 1 million naira before his eventual release after 20 days in captivity. The kidnapping was carried out with a soldier who is now at large. Delivering judgment, Justice Adenike Akinpelu of the Kwara State High Court found the Serikin Fulani and the two others guilty of the two-count charge in accordance with Section 15 of the Kwara State Anti-Kidnapping Law. She sentenced them to life imprisonment on each of the two counts, both of which to run concurrently.
They kidnapped a man, one Abu. He was kidnapped, and after his kidnap, he was taken to Sobi Barracks. So the defendants here, they were parties to how the ransom was collected and paid. So in fact, they even share from the proceeds of that ransom. So the main accused, who is a military officer, is nowhere to be found. But the court is of the view that this is a mandatory sentence by virtue of section 15 of the Kwara State anti-kidnapping law. So by that, the court has no discretion in reducing the terms of imprisonment, and that was why the court rightly sentenced them to life imprisonment.
Gbọ́ báyìí, for the first time in Nigeria, kódà ó pàtẹ́wọ́ fún wọn. Kwara State, sẹ́ríkì wọn ganan gbé. Ṣùgbọ́n o, kí wọ́n fura, torí àwọn ọmọ àlè tó jọmọ ṣẹ́ sẹ́ríkì yẹn, kí wọ́n beef up security o ní Kwara State o, torí àwọn ọmọ àlè yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣòro bí agbọ́n kiri báyìí. Kí la ṣe? Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ni tá a jọ papọ̀? Kí la rà lọ́wọ́ Fúlàní tá a sanwó? Kò dẹ̀ sí nǹkan míì ju pé they just want to control the whole Nigeria. Ilẹ̀ Yorùbá yìí ló ṣe fún wọn problem àti ilẹ̀ Yíbò. Tí north wọn ní problem, àwọn yẹn ti conquer wọn.
They don't have problem at all. Bọ̀ṣẹ́ rí ilẹ̀ Yorùbá àgàgàgà, pàápàá jùlọ nísìn Yorùbá tó wá gbàjọba, ẹ̀yin ọba yìí, ẹ má sùn, ẹ dìde. Agbọ́pàtẹ́ ẹ̀ lágbára, ẹ fi màálù lẹ̀, lọ gbèjà ọmọ yín, ẹ gbèjà àwọn ọmọ yín. Akúgbọ́ pé gbogbo yín náà lẹ́sìn màálù, okay, no problem, but ṣé màálù pàtàkì ju ẹ̀mí àwọn ọmọ yín lọ ni? Ẹ́ abámi fọ́níkálùkù ní oníkálùkù gbèjà rẹ̀. Bàbá ló lùgbèjà, èèyàn náà gbèjà rẹ̀ lọ́nà tó bá mọ̀ o. Ní sọ ju bẹ́ẹ̀ lọ fún Yorùbá. I couldn't imagine kí Miyetti Allah máa tún dún kòkò, kẹ wá sọ gbà, kẹ lánú gbàgà, ẹ ẹ ẹ ìwọ rò pé wèrè ara tiẹ̀ tún ti padà láì ṣe Ìgbòho. I couldn't imagine that statement. It's too appalling, kò ṣeé gbọ́ sétí. Bọ́ ṣe sọ gbà ẹnìyẹn pé dandan kí gọ́ọ̀mẹ̀ntì sanwó fáwọn 427 billion torí pé àwọn èèyàn àwọn tó kú. Tinubu tún wá dé, tún wá gbé ransom yẹn jáde again that they must pay. Ìbọn tẹ̀ láwọn ò ní supply oúnjẹ, ìdẹ́tẹ̀ tún wá sí supply oúnjẹ, àbí wọ́n ti sanwó yẹn fún yín lábẹ́lẹ̀ ni? Torí èmi ò gbọ́ nǹkan kan mọ́ o. Ẹyọ kan tó ti sọ tá ti lálì wọn yẹn, ó dà kó bá wọn, torí èmi ò gbọ́ anything mọ́. Bóyá Tinubu dẹ̀ sanwó yẹn fún wọn lábẹ́lẹ̀ tí ó jẹ́ àgbọ́, because ìhàlẹ̀ tán hà mọ́ wa ni pé failure of government láti sanwó yẹn fáwọn. Bóyá dẹ̀ sọ̀rọ̀ yẹn, ìgbésẹ̀ tó ní tíjọba gbogbo yóò bá wọn lẹ́rù pé ọ̀gbẹ́ni, it's no more business as usual o, ayé Buhari kọ́ la wà mọ́ yìí o. Náà ṣe jẹ́ kan tó dé mi expect pé wọ́n láwọn máa ṣe rally, ààrí rally kankan tán ṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n láwọn ò ní supply oúnjẹ sílẹ̀ Yorùbá mọ́. Èmi ò rí kán sọ pé wọ́n ti pé ojoojúmọ́ ni mò ń rí ń bá kọjá lólómore tí mò ń lọ ọ̀nà lé mi, máa sò gba Olómore yẹn kọjá, máa lọ sọ́nà ọ̀dọ̀ tiwa lọ́hùn lọ́hùn lọ́hùn, máa rí mọ́tò wọn tó máa ń park sólómore yẹn, tírélà náà máa fi ń kó ata wá, ojoojúmọ́ ló ń park o. Èmi ò rí kọ́ máa park wá àwọn tó bẹ́ẹ̀. Must they try it again? They will never. Ìtí wọ́n try in 2021 tó jẹ́ pé màálù wọn ló jẹ tòmátò wọn tí ò wúlò, wọ́n dẹ̀ rí pé kò yọ lára Yorùbá, and that is the more reason why tán fi fewé sóbì gan pé àníṣe ilẹ̀ Yorùbá yìí, àfi ká dáyàjà gbogbo àwọn ọdẹ wọn, ẹ gbogbo àwọn àgbẹ̀ wọn ò gbọ́dọ̀ lóko mọ́. Mọ̀ pọ̀ lọ́hùn á là wá, inshallah. Yorùbá, ẹ má sùn o. Ìwọ kọ́ńtọ́ họ́ọ̀rù Miyetti Allah, irọ́ ló ń pa o. Ìgbòho ní wèrè, ìwọ gan ló ń sínwín pátápátá pátá tí wèrè ti wà lára ẹ láyọ̀.
Ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹ́nu. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.